Wọ́n mú Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní Kútọ́nù. Ìgbòho lu ọdún kan ṣáńgílítì lọ́gbà ẹ̀wọ̀n ní Kútọ́nù kórí ó tó kó baba dámì yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kí ìṣẹ̀lẹ̀ ti July 1st ó tó wáyé, èmi Àkàndá gbìyànjú gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìdí ni pé Ọlọ́run kẹ́ Ìgbòho ṣà, ebi èèyàn kì í pa, òǹgbẹ èèyàn kì í gbẹ, òtútù èèyàn kì í mú. Ìgbòho kì í ṣe ejò, adìẹ ni ọlọ́mọlẹ́yìn rẹpẹtẹ. You will surely love him because he has a very good heart, very open heart, and he loves everybody. He trusts everybody too. Ìyẹn máa ń jẹ́ kí wọ́n kọjú ìjà padà sí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ibi tí mo lọ lé nílé yìí lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, àwọn ará Kwara wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò oríṣiríṣi: "Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ gbà wá! Ìgbòho, ẹ gbà wá! Ìgbòho, ẹ gbà wá!" Ariwo yẹn máa dàbí tọ́mọ èèyàn tó fẹ́ tómi fẹ́ gbé lọ. Gẹ́gẹ́ bí abiyamọ, ẹkún tọmọ ń sun: "Daddy mi, ẹ má jẹ́ ń lọ. Daddy mi, ẹ má jẹ́ ń lọ. Ẹ má jẹ́ kó mi gbé mi lọ." Ìrònú ọjọ́ téèyàn bíi téèyàn sọ lóko, ìdùnnú tọmọ yẹn ti mú báyàn yọ wà nínú ìsáré sókè sáré sódò ẹni yẹn tí ó fi fẹ́ janpata wípé áá, ọmọ yẹn ò gbọdọ̀ bódò lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe máa ń rí. And let me tell you this, ọ̀rọ̀ Ìgbòho kì í kágbòho lára. Ntọ́ bá ṣẹlẹ̀ sẹ́lòmíì ni máa ń kágbòho lára. Why? Naturally, kò fẹ́ kí ọjọ́ èèyàn kankan. So àwọn ará òkè ọdẹ yẹn, nǹkan kan, gbogbo àwọn ìpínlẹ̀ Kwara yẹn tí àwọn Fúlàní ti ransack wọn tán, ti lé wọn kó ń lé, táwọn Fúlàní yọ lẹ́nu, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fọn ìpè sí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kó dákun, kó gbà wọ́n. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ wá bẹ̀rẹ̀ látòrí program ọ̀gá wa Kọ́lá Olóòtú. Èmi ò gbọ́ program Kọ́lá Olóòtú tẹ́lẹ̀. Níbi tó Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ̀rọ̀, èsì táwọn èèyàn fún Kọ́lá Olóòtú ni mo ló pick gangan, ló pick interest mi, tí mo fi wo pé ó yẹ kí n contribute sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, because ọ̀pọ̀ nínú wọn, they were just slashing him. Àwọn kan pé, ah, wọ́n pe Kọ́lá Olóòtú lọ́dàlẹ̀, ìka ni o, Ìgbòho má gbọ́ràn sílẹ̀ ló fẹ́ tán ọpa ni o, ó fẹ́ ṣe kinní kan. Ah, má wò pé Kọ́lá Olóòtú fẹ́ràn Ìgbòho náà o, Ìgbòho fẹ́ràn Kọ́lá Olóòtú. Kí wá ló dé láàrin wọn tó fi di ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, tó fi di ọ̀rọ̀ ọ̀fẹ́ pa ọ́ ni, tó fi di ọ̀rọ̀ èèyàn burúkú ni, oríṣiríṣi nǹkan? Naturally, ọ̀pọ̀ àwọn èèyàn tó súnmọ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òye nǹkan kan òye wọn, tàbí òye ọ̀pọ̀lọpọ̀ nǹkan òye wọn. Ìfẹ́ tí wọ́n ní sígbòho náà fi máa ń react. Ẹlòmíì máa wà too emotional, ẹlòmíì máa ń fẹ́ ṣiṣẹ́ ju apá òṣìṣẹ́, ó máa ń fẹ́ ṣiṣẹ́ ju nítorí ẹ kó ṣe lọ. Tọ́rọ̀ bá ti kan tolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ara ọ̀pọ̀lọpọ̀ wọn kì í balẹ̀, torí pé lọ́kàn wọn, wọ́n wà loyal. Loyalty kan kò sí níbi tí òye nǹkan tí ń ṣẹlẹ̀ láyìíká ọba ti yé èèyàn. There is nothing like loyalty there. Loyalty ni pé ẹni tó fẹ́ wà loyal sí, you know him truly, you know his step, ó wá mọ ibi tó yẹ kó gbẹ́sẹ̀ sí. Wọ́n máa ń pè nǹkan kan ní protocol, wọ́n máa ń pè àwọn kan ní advanced team. Advanced team ní máa ń tẹ́lẹ̀ síbi tó ti yẹ kí alágbára ó ti kó ti gúnlẹ̀. Advanced team ó ti lọ síwájú, wọ́n ti ṣe survey: kí ni tí ń ṣẹlẹ̀? Báwo ló ń ṣẹlẹ̀? Ok, tí ọ̀gá wa bá dé, ibi ló máa dé sí. Báwo ni dídé yẹn ó ṣe rọ́ lọ́rùn? Iṣẹ́ advanced team nìyẹn. But majority wa, being too emotional, for the sake of love we have for Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, we always react above limitation. So mi ìdáhùn èèyàn yẹn lẹ́bi o, bó ṣe rí lọ́kàn wọn, bó ṣe lójú ìwòye tiwọn ni o, but èmi máa ń ní different opinion and I will always be frank. Ó máa pé kí n má wulẹ̀ jáde láti sọ̀rọ̀ than kí n jáde kí n fẹ̀jẹ̀ nu tutọ́ funfun jáde lọ. Let me tell you this, no matter how long it take or it takes, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho will always remain in the special place in my heart, 100%. A lè mọ́jọ sọ̀rọ̀ o, because he has his own policy, I have my own policy, but I will never think of anything bad to happen to him in life. I love him more than anything. Are you getting me? But orí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, majority máa padà ṣépè, majority máa bí èbú síbẹ̀. Bí ilé ayé tí wọ́n ṣe rí nìyẹn, nǹkan kò yé wọn.
Torí pé àwa ní Yorùbá ní àní torí akọ́bẹ̀jẹ ká fọ́ kòkó ọbẹ̀ sọnù. We can never, because of them, not say the truth. So now, ẹja wá débi sáà ń lọ. Mo wá lọ wo, mo wá wà forced láti lọ wo nǹkan tí ọ̀gá mi Kọ́lá Olóòtú sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Màá play ẹ̀, màá kọ́kọ́ play ẹ̀. Fídíò tí mo fẹ́ play nbí, ó máa tó bí mẹ́ta. Then màá wá bring out to advice mi gangan fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho as a blood brother. Bí ò jẹ́ torí nǹkan méjì, yóò jẹ́ torí ìjọ kan. He has been there for me just one day, tí ò bá jíjọ́ kan péré lọ. So yóò wá wù mí, ẹ̀yin tí ẹ bá máa interpret ọ̀rọ̀ yìí fún òòṣà, ẹ má fi kún, ẹ má yọ kúrò, ẹ má narrate ẹ, ẹ plain tí n bá sọ fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho pé mi Àkàndá ní lóòótọ́ nìran Yorùbá fẹ́ràn rẹ̀, nìran Yorùbá nílò rẹ̀, ìyàwó àtọmọ rẹ̀ nílò rẹ̀ ju anybody lọ, ó nílò ara rẹ̀ ju anybody lọ. So kí n má lo àmì fàágùn rárá, I don't want to take much of your time. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò tí èyí tí mo sọ ń bọ̀ o, fídíò èyí tí mo sọ. Nbí eléyìí tí olóyè Kọ́lá Olóòtú ti sọ̀rọ̀ àbí bá Ìgbòho sọ̀rọ̀. Ṣé ẹ gbádùn rí? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa fún mi láàyè díẹ̀.
Náà fi ń pàdé òtúngún mọ́ o. Bàbá Adéoyè tuntun, Yorùbá ló ń bá mi lẹ́rù. Ẹnu tó fi sọ pàdé kún, náà fi ń pàdé òtúngún mọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ṣé kálájú sílẹ̀ lẹ́hìn wí o? Ogun Fúlàní ti dé bòde. Akíkanjú kan ò lè dògún sẹ́. Senegal ti Ìgbòho lẹ́yìn o. Sunday.
Now, pàápàá, ẹ jẹ́ kí n sáré play fídíò eléyìí tí mo sọ yẹn. Ok, kẹ́ ẹ gbọ́ nǹkan tí Kọ́lá Olóòtú sọ.
Bá wa sọ̀rọ̀. Hello somebody, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sá o.
Ẹ káalẹ́ o.
Yes sir.
Sunday ní bá wa sọ̀rọ̀ lórí fóònù yìí o. Ẹ wà lórí ètò, a ti gbé yín sórí ètò.
Yes sir, bàbá. Ẹ kú ètò sir.
Ẹ kí gbogbo ọmọ àgbáyé, ẹ kí gbogbo ọmọ Yorùbá àgbáyé.
Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká sìnrìn o. Àní bọ́wọ́ o.
Àmín.
Àwa tá a wà lókè òkun, Ọlọ́run jẹ́ ká kéré òkun délé.
Àmín.
Àwa tá a lè wà nílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ní jẹ́ sìnrìn. Àmọ̀ mọ̀ sí o, àmọ̀ lọ́rí, àmọ̀ bọ́ọ̀lì o. Àní parẹ́ tọmọtọmọ o. Àgbáríkà tó lọ jẹ́
Ẹ bá mi sọ̀rọ̀ kan. Ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbaniláwo ni, ní gbogbo ògbóǹnà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wa. Ẹ ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀.
Now, gbogbo ọmọ káàrọ̀ òjìrè tí ń gbọ́ mi, níbi tí Kọ́lá Olóòtú ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ní, that is, àjọsọ ọ̀rọ̀ ti kọ́kọ́ wà láàrin olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kí Chief Kọ́lá Olóòtú kó tó pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. There is nothing like set up there. Kì í ṣe pé bóyá olóyè Kọ́lá Olóòtú ti ń ṣètò lọ, ọkàn adédé rántí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àjọsọ ọ̀rọ̀ ti wà ńlẹ̀ pé ah, báwọn yẹn ṣe ń pè mí, ìbànújẹ́ ló jẹ́ fún mi, mi ò wà happy, mi ì mọ̀ bí mo ṣe lè gbé gẹ́gẹ́ bí akọni. Yóò máa sọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kó lọ rescue wọn, kó lọ rescue wọn, kó lọ rescue wọn.
Ọkùnrin tó dá dùn mí lọ́kàn gidigidi gan. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ sìnrìn lọ́wọ́ mọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wọ́n tẹ̀lé tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mẹ́. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra lóko lọ́tọ̀ lẹ́nu mi lọ́dọ̀, màá lọ síbẹ̀, màá dẹ̀ lọ sí gbìyànjú mi. Ọ̀rẹ́ mọ̀ pé tí
Ó gbọ́ nǹkan tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sọ pé àwọn èèyàn ní lọ́kàn páwọn ò fẹ́ ràn àwọn èèyàn yẹn lọ́wọ́. Possibly àwọn ọmọ ìlú yẹn gangan lè máa wò ó pé ó yẹ kí Ìgbòho assist, ó yẹ kí Ìgbòho help wa.
Ìgbòho wá ní reason táwọn òfin lè tí ì yọjú lélẹ́yìí, kíkọ cooperation wà láàrin àwọn aṣíwájú wa, láàrin àwọn olórí wa, láàrin àwọn ọba aládé wa láti approach government, even though bó tiẹ̀ jẹ́ pé a ṣe ń wonder reason tí wọn ò fi tí mú wanted kó lórí kàn tí morúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó lóyún wanted list. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìsinmi mi Àkàndọ̀rọ̀ Awíkonko ti sọ sẹ́yìn wípé number one, bórúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe wà wanted list, kò nira fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti morúkọ wọn kúrò mbẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan máa jẹ́ hindrance. Majority lè má ronú débẹ̀ o. Case Nnamdi Kanu tó wà lẹ́gbẹ̀ẹ́ kan, you pardon Sunday Igboho, you must pardon Nnamdi Kanu. Case wọn papọ̀ o, kò farapẹ́ rárá rárá. As far as I'm concerned, kò síbi tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho lọ lásìkò rally tí nǹkan kan ṣẹlẹ̀, tí wàhálà kankan ṣẹlẹ̀. Finilágátàdì ẹ̀bọ̀ òkú ìmọ̀ ni bá a ṣe ń lọ láyọ̀ là ń padà bọ̀ láyọ̀. Case tí ó papọ̀ mọ́ra wọn ni, ṣùgbọ́n yóò fẹ́ dàbí ẹni pé ìyẹn wà bias. Bí èmi ṣe rí nìyẹn o. Natural now, as far as I'm concerned, gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pápátá lààrẹ Bọ́lá Ahmed Tinubu rí. Ojú ààrẹ ọ̀fọ́, etí ààrẹ òdi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń bá ààrẹ ṣiṣẹ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti approach àwọn ọba aládé wa. Ẹjá fi eléyìí tó kulẹ̀ fọlọ́. Very very soon, gbogbo eléyìí wọ́n yanjú. Now, ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò yìí tán kí n tó tiẹ̀ sọ̀rọ̀.
Lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Wọ́n gbé wanted yẹn kúrò lórí mi, wọ́n wá wò mí wò pé wọ́n dẹ́ mi wò, á rí i pé rere lolúwa. Àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó gbé tó bá tí mo dìde, làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá a lè jọ lọ, tá a lè lọ rí tábọ̀ rí tálàfíà rẹ̀ wá ń Kwara.
Àwọn eléyìí máa ṣe.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá sí lọ́mọ ehoro sí ilé. Ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ yẹn. Àgbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan láwọn láyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sọ́jà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS síbẹ̀. Àgbà.
Fúlàní ti pólísì méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Bá a ṣe máa ń sọ̀rọ̀.
Àwọn yóò kọ́ là ń sọ pa wọn. Àwọn Fúlàní tí ẹ wọ́n yẹn mi tó ti gbé tó ti padà nínú Kwara wọn làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ kẹ́kẹ́ àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀. Tá à ń pera wa lákọni, tá à ń pera alẹ́ sígbà lè sáwó. Báyìí kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi tí mo lè rìn, tí mo lè yẹn bí mo ṣe yẹn tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you are speaking like akọni. Ẹ ń sọ̀rọ̀ bíi ẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀. Ọ̀rọ̀ kan rí bẹ́ẹ̀ ṣe ròyìn ẹni sà. Kí gbogbo àwọn ọmọ Yorùbá kakura lọ. Ọ̀rẹ́ mi dà mí, wọ́n da tèmi nìyẹn. Ọ̀dàlẹ́ ó di méjì. Àwọn ọ̀daràn la fẹ́ lọ fèsì o, àwa náà ó dọ̀ ọ̀daràn lójú ọ̀nà. 100% reality. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, let me first ask you, tá a bá fẹ́ lọ rí fèsì wọn nísìnyí, ok, ìbọn làwọn yẹ kó dání. Tá a bá fẹ́ lọ rí fèsì wọn, gbogbo ọmọ Yorùbá, Yorùbá ní irin la fi gírin. Àwa náà máa lọ, àwa náà máa lọ gẹ́gẹ́ bí akọni. Àwa náà wà kó irin dání. Tá a bá ti kó irin dání, àwa náà ti di ọ̀daràn. Irin tá a kò dá, tá a bá kó irin dání, ṣèjọba mọ̀ nípa ẹ̀? Ṣèjọba fọwọ́ sí? Sáà gba license ẹ̀? Sáà lẹ́tọ̀ọ́ láti gbé? Tán bá pàdé wa lójú ọ̀nà ńkọ́? Irú èèyàn wo ni wọ́n pè wá? Bó láì sọ pé a fẹ́ lọ gba àwọn èèyàn kan lẹ̀ ni, ta ló fún wa ní authorization? Ta ló authorize wa? And my lovely brother, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bá a bá la kórin lọ, it will now be like, ah ah, ìbọn dẹ̀ sọ pé wọ́n bá bàn lé ẹ̀jọ́ ní oní kò rí bẹ́ẹ̀. Ẹ̀ ń bá kó bàn dání, ọmọ bá ń yìn. So gbogbo àwọn nǹkan yìí ni ó ní sùúrù púpọ̀ jù. Ṣe gbádùn mi, gbogbo ọmọ káàárọ̀ òjìrè? So now, ẹ jẹ́ n play ẹ̀ tán.
Ẹ̀mí mi gbọ́dọ̀ láti dé Kwara yẹn.
Ẹlẹ́yìn dúró kẹ́nì kankan ó pè yín tẹ́ fi lọ.
Ee, ní èmi ò dóde tẹ́mi wá tí ò wá sí wọ́n tẹ̀lé lórí.
Gbéra ẹ lọ bẹ̀ pé kò sí
Gbéra lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkọ òun lu yẹn ń ti débẹ̀. Bí ní sọ́dọ̀ ìjọba kankan ń débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni.
Bàbá ní àwọn ò ní dúró de ìjọba kankan, àwọn ò ti débẹ̀ tí ò bá sí wanted lórí àwọn. Now, ẹnìkan sọ̀rọ̀ bí ó ní, he said if government approves. Let me tell you, my lovely brother or sister, gọ́ọ̀mẹ̀ntì tó máa approve individual láti lọ face terrorist, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti accept pé òun ti fail duty òun.
Láti dáàbò bo àwọn èèyàn ìlú tó wà lábẹ́ òun, ìtìjú ni yóò jẹ́ fún ìjọba bẹ́ẹ̀. Kò sí ìjọba tí yóò approve irú ẹ̀ fún yàn. Whether you take it or you leave it, I will always say the truth. Now, tí gọ́ọ̀mẹ̀ntì bá approve ẹ̀, that means recruitment máa wáyé compulsorily. Recruitment máa wáyé láì kìí ṣe state police. Àwọn wo ni wọ́n fẹ́ recruit? Bó ni wọ́n ṣe jáde? Níbo náà ti fẹ́ recruit wọn? Kí náà fẹ́ recruit wọn lé lórí? Àwọn wo ni ó recruit wọn? Nǹkan ìjà wo náà fẹ́ kó lé wọn lọ́wọ́? Gọ́ọ̀mẹ̀ntì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gọ́ọ̀mẹ̀ntì la fẹ́ lọ gbèjà o. Gọ́ọ̀mẹ̀ntì náà ni ó tó sọ wá dọ̀daràn. Ká kó jagamu dání nísìnyí, ká tó gbé ni la fi gérin, ká lọ fèsì àwọn jàǹdùkú yìí, ká ṣe wọ́n lọ́sẹ̀ síbẹ̀. Wọ́n lè pa àwọn tá a pa òkè ń ṣe jàǹdùkú o. Wọ́n lè padà change ẹ̀ mọ́ wa lọ́wọ́ pé àwọn tá a pa yìí ṣe jàǹdùkú o. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sọ̀rọ̀ bí ẹni pé àmọ́ orí ìjọba tó wà lórí àlééfà, àmọ́ pé ìjọba ò fẹ́ràn wa. À ń sọ̀rọ̀ bí ẹni pé kò sáwọn èèyàn kankan behind àwọn terrorist yìí. À ń sọ̀rọ̀ bí ẹni pé òye tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ò fi gbogbo ara yé wa, pé bí náà bá láwo kò lè gòkè odò. À ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn àmọ́ pé àwọn èèyàn yìí lólùrànlọ́wọ́. Sorry.
Tí mo sọ yìí gan, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọlẹ́yìn mi ti wà mẹ́.
Báyìí.
Àwọn ọmọlẹ́yìn mi tí mo mọ̀ wọ́n free, wọ́n ti débẹ̀ báyìí. Lẹ́yìn wà báwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọlẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà jà.
Now, àkọ́kọ́, kí n sáré yọ létò lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Ọláwuyì sọ yìí. So ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Ọláwuyì sọ yìí, táwọn àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ yìí, ńbo ni àbí Kọ́lá Olóòtú, ẹnu mi àgbò, Kọ́lá òforíjì Kọ́lá Ọláwuyì. Ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ yìí àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, èwo lẹ̀bi Kọ́lá Olóòtú ń bẹ? Àwọn tó jáde bí ìkẹta tán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní láàlì bàbá yìí, kí ni tí wọ́n láàlì wọn fún nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Because Chief Sunday Adéyẹmọ Ìgbòho do the talking. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Àwọn kan sọ pé Kọ́lá Olóòtú ń já àlùbọ́sà sí. Irú àlùbọ́sà wo ló jẹ jáde nínú nǹkan tá a gbọ́ yìí? Ẹ jẹ́ sáré clear tí mo fẹ́ clear.
Bá wa sọ. Hello, somebody.
Okay, sorry.
Sunday Igboho mọ́jàsọ́lá o. Sunday Igboho etí.
Same Kọ́lá Olóòtú lélẹ́yìí o. Tẹ ló kórìíra Sunday Igboho, tẹ ló fẹ́ ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sínú ná, tẹ ní ó ń tan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n padà bọ̀ lórí ọ̀rọ̀ mi o. Mo fẹ́ clear àwọn nǹkan kan, ká má máa wà too emotional, ká má máa sáré ṣépè fáwọn èèyàn, ká má máa sáré bú àwọn èèyàn kan torí pé òye ọ̀rọ̀ tí wọ́n sọ òye wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òye ní ntẹ́ èèyàn ń sọ òye wọn, ọgbọ́n wọn ò gbé, òye wọn ò gbé, làákàyè wọn ò lè ru ẹrù yẹn. So tó bá ti wá pọ̀ ju làákàyè wọn lọ, yẹn máa overreact. Ẹ gbọ́ Kọ́lá Olóòtú o.
Ẹ mélòó tó rò lè mọ́ wo ètò mi. Yorùbá ò ṣe é kú fún o. Ní tí mò ń wí fún Ọ̀yọ́, Yorùbá kò ṣe é kú fún. Má jẹ́ nìkan ó tì ọ́ lu báàbù wáyà o. Ọlọ́run ti ṣe é. Yorùbá lọ fẹ́ gbàmìnira, Yorùbá lọ fẹ́ kọ́ jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń jò ó ní ìgbà náà làwọn Àsàrídòkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n ń fọ́ gbogbo ilé epo. Ọbásanjọ́ ó kó gbogbo àwọn Àsàrídòkúbọ̀, ó bá wọn ṣe meeting: ẹ lọ́ọ́ kó bọn yín wá, ẹ dàbọ̀n lẹ̀, ẹ jẹ́ àjọ ṣe kínní yìí. Gbogbo wọn ló dolówó, ó fún wọn lówó ó
Now, Abba Father, God bless you. Ẹ ra sticker fún mi. Ẹ jẹ́ kí n sáré ṣe pápápá ọ̀rọ̀ lóye Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹnìkan ní for Chief Sunday Adéyẹmọ Ìgbòho to say that he loves his people, 100%, no doubt. And kò sí àyè kan nínú ọkàn mi tí mo ti fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun. I'm saying the reality, I will say the reality. Ìgbòho fẹ́ràn èèyàn naturally, so ẹ̀rù máa wá bà wá kan because a sì ní ìdí ẹ̀ lọ́jọ́ iwájú. Afẹ́kọ́ dàgbà kó dògbó, family ẹ̀ ní ìdẹ̀. Nobody can control Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Take that. Nobody can control him. He's a man of himself, man of the people. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ rẹ̀. Now, number one tí wanted, that one will surely kúrò ń bẹ̀ 100%. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ń mọ̀ bóyá wò mí, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò mo mọ̀ páwọn èèyàn kan wò mí, wọ́n ṣàlàyé fún yín. Ẹ fẹ́ lọ síbẹ̀ sípínlẹ̀ Kwara, àwọn ìlú tán ti ransack àwọn èèyàn yẹn, ẹ fẹ́ lọ assist wọn.
Láti gbà wọ́n lẹ̀, láti ràn wọ́n lọ́wọ́, káwọn Fúlàní ọmọ sí wọn lọ́sẹ̀ mọ́. Ìgbésẹ̀ tó dáa ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré béèrè àwọn ìbéèrè yìí quickly. Ogun lẹ fẹ́ lọ jà o. Ẹnikẹ́ni tí bá sì ń lọ sójú ogun, oríṣiríṣi nǹkan ló máa put in place. We are talking of logistics, because iye ọjọ́ tá a lò lójú ogun ò ṣe predict sà. Bí ogun abúlé tàbí ìlú ńlá Fúlàní ti lé kúò, according to report tá à ń gbọ́, that means 20 villages. Àmọ́ distance bí wọ́n ṣe jìnnà síra wọn sí. Kí ni logistics tó wà nílẹ̀ fún yín láti tẹ̀lé? Abúlé wo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Abúlé mélòó lẹ fẹ́ lọ lójúmọ́? Igbó mélòó ló wà ní abúlé kọ̀ọ̀kan? That is my first question lára logistic. Èèyàn mélòó ló fẹ́ tẹ̀lé ń lọ? Ṣéjọ́ yẹn lẹ máa dé sà? Tẹ́ ẹ̀ bá ní déńjọ́ yẹn, ta ni ó provide ní táwọn èèyàn ìwọ̀n yìí ọ̀jẹ̀? Kò sẹ́ni tó lè jagun fúnjọ́ 2 láì jẹun. Ifọ̀ àwọn tí ń ja ti Ukraine, tí ń ja ti Russia, tí ń ja ti Hamas, tí ń ja ti Israel, kò sẹ́ni tó lè jagun fọ́jọ́ 2 without food. Ta ni ó máa provide àwọn oúnjẹ yẹn? Àwọn onísùnmọ̀mí tí wọ́n attack wa yìí, wọ́n ń fẹ́ helicopter lọ gbóúnjẹ fún wọn, wọ́n ń fẹ́ helicopter tọ́jú wọn. So now, kò yẹ kí n dáhùn èèyàn kan lóhùn rárá o, kò yẹ kí n dáhùn èèyàn kan lóhùn ẹni ní. So they shouldn't do anything until they come to another Yorùbá state. Kẹ́ni yẹn ní sùúrù, kẹ́ni yẹn pẹ̀pìn, kẹ́ni yẹn òpin làákàyè, kó òpin ọpọlọ ẹ̀, kó farabalẹ̀ gbọ́ àlàyé tèmi ná. Tí n bá ṣàlàyé mi délẹ̀, kó wá wò bóyá n tó ń sọ yẹn tàbí ọpọlọ ń ṣiṣẹ́. À ń sọ̀rọ̀ reality bí báyìí, mọ́ sọ̀rọ̀ emotion bí. When we are talking of emotion, gbogbo ala nífẹ̀ẹ́ àwọn èèyàn wa, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di bí òfin, kò sẹ́ni tí yóò jáde láàrin wa mọ́ o. Ńgbà tí nǹkan ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ǹjọ́ jáde? Kí ni ìgbésẹ̀ tó gbé? Àbọ̀ jẹun, ò súnmọ́yàwó ẹ̀. So tá a bá ti ń sọ̀rọ̀, ẹ kọ́kọ́ ní sùúrù náà. Ẹni tí ò bá rẹ̀ láti kẹ́kọ̀ọ́, kó sáà máa wòran. So àwọn ìbéèrè tí mò ń béèrè yìí, àwọn wo ni yóò máa gbọ́ jíjẹ sáwọn èèyàn tí ẹ̀ mú bọ̀? Ṣé wọ́n mọ̀nà? Ṣé wọ́n mọ̀nà àwọn ìlú yìí? Àbáwọn aráàlú yìí tó ti lọ, wọ́n máa jáde? Báwo la ṣe máa rìn? Sáà máa wọ́rìn ni, àbá máa pínra wa sí sọ̀rí ìsọ̀rí? Sáà mójú ọ̀nà bíi táwọn onísùnmọ̀mí gangan gbà wọlé? Sáà mójú ọ̀nà bíi tí wọ́n wà? Sáà mójú ọ̀nà bíi tá a fẹ́ wá wọn sí? Logistics, kí ni tó wà in place technologically tá a fi wò wọ́n síwájú, tá a fi search inú igbó síwájú, tá a fi wo ibi tán wà, bóyá lè rí ibi tí wọ́n wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Gbogbo àwọn yẹn wà at stake, because àwọn ibi tá a fẹ́ lọ tó jìnnà síbi tá a ń gbé, tó jìnnà síbi tá a wà. Mr. Temi Adeleke, God bless you, sir. Èyí náà ra sticker fún mi, God bless you, sir. Àwọn ibi tá a fẹ́ lọ tó jìnnà síbi tá a ń gbé, we have to go on vehicles. Chief Sunday Adéyẹmọ Ìgbòho làwọn ò béèrè owó kankan lọ́wọ́ anybody. Ẹ̀yin nìyẹn sa. Àwọn èèyàn tó fẹ́ tẹ̀lé ń lọ, majority ọmọ béèrè láìpẹ́ yìí nísìnyí ìpa àwọn fẹ́ fi ìyàwó àtọmọ́lẹ̀ o, àwọn gbọ́dọ̀ provide fún káwọn tó kúrò nílé. That is number one. Àwọn mọ́tò tí ó kó yín lọ, ta ni ó rèpo sí? Ta ni ó sanwó ṣáta? Ṣé gbogbo ẹni tó ní mọ́tò ni ó gbé mọ́tò ẹ̀ kalẹ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ó sọ wípé àwọn rán wa níṣẹ́ yẹn? Ṣé tá a bá débẹ̀, tá a bá ṣẹ́gun, ṣé kò ní dọ̀ràn sí wa lọ́rùn? Ṣé kò ní dàbí pàkúté sílẹ̀ fún wa pé ẹni tá a fẹ́ sun jẹ tó tún fi pò para? So that is number one o. Secondly, Yorùbá tẹ fẹ́ tìtorí ẹ̀ ṣe, ṣé Yorùbá mórí? Ṣé Yorùbá máa yàgò fẹ́lẹ́sìn àná? Ọdẹ afífìlà pé ní lọ́dọ̀ Yorùbá bò ní ṣe máa rí orin tí mo play lẹ́ẹ̀kan o, Sunday Ìgbòho Tafa Adéoyè tó ń tán, Yorùbá ló ń bá mi lẹ́rù, ẹnu tán fi sọ pàdé gún náà fi ìpàdé òtún mọ́ o. Majority àwọn tí ń pèpè yìí, majority wọn ni ò ní yọjú mọ́. So Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ pẹ̀pín táìmù tí nǹkan bá ń gbé lọ́kàn yẹn, ẹ kọ́kọ́ máa mú mi, ẹ ní sùúrù. Ẹ̀dá kan ò ní ṣe ju bó ṣe ń ṣe ń lọ o. Ká nífẹ̀ẹ́ ọmọlàkejì, ká nífẹ̀ẹ́ aráàlú, ká fẹ́ fẹ̀mí dínkù. Yorùbá ò sí fẹ̀mí dínkù fún ojúṣe ìjọba ni. Sorry o, Because many people will say, ọ̀tọ̀ kí là ń sọ, kí lélẹ́yìí tó ń sọ. Ojúṣe ta ni? Ojúṣe ìjọba ni o, kí wọ́n má ro nǹkan tí ò kí ń ṣe tiwa mọ́ wa lásọ, kí wọ́n má pè wá lórúkọ tí wọ́n ti ń pè wá tá a tí ì dẹ̀ sóko tá à ń jẹ́, kí wọ́n má rí nǹkan kan gbámú. To the best of my understanding, Chief Sunday Adeyemo Igboho, you need only one thing. You need your life and business back. You need freedom. So tí gọ́ọ̀mẹ̀ntì bá mọ̀ wípé àwọn nídìí yín, let them come for you, sir. They will now know your value. They all know you. Kò sí ẹni tí wọ́n bá sọ pé òun ò dágbò mọ̀, òun tó ń di tí ó fọ́ lójú ni, tàbí kò bá gbé ilẹ̀ Yorùbá bọ́. Yorùbá ní iṣẹ́ tí wọn ò bá bẹni tá a bá jẹ́ tó ń tìyà ní máa ń rìn, iṣẹ́ tí wọ́n bá bẹni tá a bá jẹ́ tó ń tìyìn ní máa ń rìn. Sir, sorry o, I can't control you. I can never control you, but ẹ jẹ́ káwọn èèyàn wá fún yín, ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì wá fún yín. Ojúṣe gọ́ọ̀mẹ̀ntì ni ọ̀rọ̀ onísùnmọ̀mí dé, kì í ṣe ojúṣe individual. Individual tó lè ṣe làwọn ọmọ ìlú yẹn gangan, ó máa wà justifiable pé àṣẹ ní ká gbọ́wọ́ lọ́wọ́ ká máa pa wá ní wọ́n ti pa iye báyìí, wọ́n ti pa iye báyìí, wọ́n fi pa báyìí lè sùn, wọ́n fi pa báyìí lè sùn, then àwọn yẹn wà justifiable. But ẹni tí ọ̀kan lọ́wọ́ tí ògún lẹ́sẹ̀ tó bá yọjú síbẹ̀, wọ́n di ẹ̀bí tí ì ṣe ti ẹ̀rú. So now, government approval, mo ti sọ̀rọ̀ nípa government approval. No government will ever approve an individual to go after anybody. Agbára ìjọba ò ká o. Wọ́n mọ̀ pé agbára individual yẹn ká, ṣùgbọ́n tó lè Sunday Adéyẹmọ Ìgbòho bá lọ bẹ̀ lónìí tàbí within few days, tógun yẹn bá ṣẹ́ tán, bá àwọn yẹn balẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ó wà rí nírí pé òun mọ̀ fail o, òun odidi ìjọba, because àwa gangan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Áfíríkà, à ní panumọ́. N tábẹ̀rẹ̀ orin tábẹ̀rẹ̀ sí kọ ni pé òkè tálájà bá ò lè gùn, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti gùn, ó ti sọ. Ntí gọ́ọ̀mẹ̀ntì ṣe tì ńlọmọ Adéyẹmọ ṣe láṣeyẹ èébù ìjọba oríyìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Sí gọ́ọ̀mẹ̀ntì kan máa fẹ́ bẹ́ẹ̀? So ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Then, like I said, bóò la ṣe máa ń ṣẹ́gun? Bá a ṣe ṣẹ́gun ni pé ká dẹ́rù bẹ́ẹ̀ tó fẹ́ gbógun wá fún ni. Àwọn èèyàn ìpínlẹ̀ Kwara yìí, àwọn èèyàn ìlú tí wọ́n sáàkì, táwọn oníjàǹdùkú yìí tí wọ́n lé kúrò yìí, àwọn gangan ni wọ́n fa oríṣiríṣi nǹkan yẹn síra wọn. Ó ti ń ṣe wọ́n tipẹ́tipẹ́, wọn ò gbé ìgbésẹ̀ kankan, wọ́n ń boná mọ́ra. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ nísìnyí, ẹ wá ń pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ sunkún lọ síwájú ilé governor, ẹ sunkún lọ síwájú ọ́fíìsì ẹ̀, ká ẹ lọ in numbers. Ṣé ẹ mọ̀ governor's office ni? Abba Father, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Kí wọ́n lọ síwájú ilé governor, kí wọ́n lọ síwájú governor's office pẹ̀lú placard lọ́wọ́. Bẹ́ẹ̀ bá lówó oníròyìn, ẹ mú fóònù yín, ayé ìbò ti sáyédẹ̀rọ. Èèyàn mẹ́ta wọn pa lákínlàlú, gbogbo Akínlàlú fọ́n jáde. Mo gbé Oríyọmí gbé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé, àwọn náà ní ṣé káwọn ó record. Mo ní gbogbo yín ẹ record, kágbá ní kágbá lọ́hùn, gbogbo ẹ ní bàtà fi dún. Kò sí kinní kan ń bẹ, kinní kan TV ń bẹ o, kò sí kinní kan TV ń bẹ o, kò sáwọn TV ńláńlá ń bẹ o. Ojú gọ́ọ̀mẹ̀ntì ọ̀fọ́ etí wọn ò di. Inspector General Police gbọ́, gbogbo ọ́fíìsì Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun wọn ti tì pa, gbogbo àwọn tó lọ wọn ti arrest, àwọn tí ò ti arrest tán ti arrest, wọ́n fi wọ́n sórí list, wọ́n ń wá wọn. Èèyàn mẹ́ta ni wọ́n pa o. Because if you don't move, God will not move. Your life will remain stagnant. Right, ìgbésẹ̀ tó yẹ ká ẹ gbé, ojúṣe gọ́ọ̀mẹ̀ntì ni. Nobody is paying olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. He has his own life to live. Akíkanjú kan ò dẹ̀ lè dógun sẹ́ láìsá látìlẹ́yìn fún. Individual kọ́ ni ó ṣàtìlẹ́yìn fún Ìgbòho táàfì tí Ìgbòho sójú ogun o. Gọ́ọ̀mẹ̀ntì ni yóò ṣàtìlẹ́yìn fún Ìgbòho. They must provide every necessary things. Bí ó bá ti wá rí bẹ́ẹ̀, ti brother ẹ síbẹ̀, ti daddy ẹ síbẹ̀, ìwọ gangan bọ́ ojú ẹ̀. Ẹ yé pariwo ọmọ Adéyẹmọ mọ́. Adéyẹmọ kì í ṣe governor, Ìgbòho kì í ṣe president. Ìgbòho láwọn ọmọ tiẹ̀, láwọn ìyàwó tiẹ̀. And Chief Sunday Adéyẹmọ Ìgbòho sà, ẹ ń bá lè pàkúrọ̀ lójú ogun kọ́rántí ọmọ ẹ o.
You are an àkàndá èèyàn, special creature. Ṣé bẹ́ẹ̀ ṣe jẹ́ special creature ni others tẹ́fẹ́ jọ lọ síbẹ̀ làwọn náà jẹ́ special creature? Bí nǹkan ò bá sẹ̀yìn, àwọn tẹ́ ẹ jọ lọ ń kọ́sà, ṣé nǹkan ò lè sa wọn náà? By the time tá a bá bẹ̀rẹ̀ sí ka casualty, ń bo ọrùn ta ni ká ṣe sísà? Because àwọn tí wọ́n sọnù gbódilé, kò sẹ́ni tó mọ inú gbóòrìn tó Fúlàní láàrin gbogbo wa. Gbogbo wa ṣe wà, kò sẹ́ni tó mọ gbóòrìn tó wọn. Reason, moment tí wọ́n ń da màálù inú gbóná, da màálù gbà o. Fúlàní tó lè da màálù láti Kano dé Kaduna, Kaduna dé Kano, Kano dé Maiduguri, Niger dé Jẹ́bà, Jẹ́bà dé Ìlọrin, Ìlọrin dé Ọ̀fà, Ọ̀fà dé Dóṣogbo. Ṣé gbòòrò náà ti fẹ́ jẹ́ kó ní inú gbóni? Wọ́n ní mọ inú gbó tẹ́ ẹ ti kọ́ lẹ̀ fáìmọ̀ iye ọdún tẹ́ ẹ débẹ̀ mọ́. Wọ́n mọ inú gbó tó jẹ́ èèyàn péréte ní lọ́bẹ̀, torí ẹ̀ ni wọ́n ṣe ń attack. Wọ́n mọ ibi tán ti ń attack, níbi tẹ́ ẹ̀ ní lè tètè rólùrànlọ́wọ́. A lè ṣẹ́gun wọn o. Yeah, let's stop looking at the wrong places. Ká máa fọkàn sí pé ará Ọ̀ṣun ń bọ̀ wá gbà wálẹ̀, wrong insinuation ni o. Àwọn èèyàn ìlú yẹn gangan ló lè gbára wọn lẹ̀. Ìlú 20, gbogbo àwọn ọkùnrin tán bẹ́ẹ̀ kan kóra wọn jọ, kan ṣe ní ṣe pé àwọn ti gbọ́jọ́ ọkú. Nǹkan kò ní ṣe wọ́n o. Kò sẹ́ni tí nǹkan kò ṣe mọ́ láàrin àwọn ìlú yẹn o. Àwọn tí nǹkan dẹ̀ ti ṣe, kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó bá wa rọ àwọn òbí wọn lọ́kàn, àwọn ẹbí wọn. Ikú tí ń pojú gbẹ ẹni lóòótọ́, òwe ńlá nípa fún ni. Ìgbésẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìgbésẹ̀ ńlá ni, ìgbésẹ̀ tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe ìgbésẹ̀ yẹn lọ́kàn o. Ẹ má bínú o, ẹ má bínú torí Ọlọ́run, torí pé eré ìje kì í ṣe fẹ́ni tó mọ̀ sá, ogun jíjà kì í ṣe fún alágbára. Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjò lóòótọ́, pẹ̀lẹ́kùtù la fi roko dí ọ̀pẹ sà. Ọgbọ́n la fi jagun, strategies. Nbò láti gé wọn dé, nbò láti block wọn, nbò ni wọ́n gbà sá lọ, sáà mọ́ ibi tán gbà wá gangan. Abúlé wo la ti fẹ́ bẹ̀rẹ̀ nù 20 villages? Abúlé wo gangan láti bẹ̀rẹ̀? Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, ṣé a máa wọ́ lọ ni àbá pinra wa? Distance mélòó la fi pinra wa síra wa? Kí la fẹ́ lọ fi fèsì wọn? Kí ni ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n wá? Gbogbo àwọn nǹkan yìí wà very very at stake. So Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you always have a good cause. The love for your people is on high side. Ṣùgbọ́n eléyìí tó délẹ̀ yìí lórí tìpínlẹ̀ Kwara yìí, ẹ jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Kwara kó ṣáájú sá. Gómìnà ìpínlẹ̀ Kwara kó ṣáájú. Mo béèrè ìbéèrè kan jò ní n pé senatorial district àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, ta ni senator wọn? Constituency wọn, ta ni House of Rep member? Ṣé wọ́n ti wálé? Sọ́n ti wá báyìí kẹ́dùn? Kí ni wọ́n pè lọ́nà àbáyọ? Gbogbo àwọn nǹkan ìlú ẹlẹ́nìdò. Ta lọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yín tó wá láti rí abẹ? Ìjókòó wọn ti jókòó, àwọn olóṣèlú, àwọn olówó, àwọn ọ̀jọ̀gbọ́n ládùúgbò yẹn, ìjókòó wọn ti jókòó lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí? So ọmọ ọlọ́mọ làá fìpá jí. Ẹ̀ ń pè gbòó, ẹ̀ pa àwọn olóṣèlú yín tí wọ́n ń pawó sápò, àwọn tó ń gba security vote. Ọmọ ọlọ́mọ làá ránṣẹ́ dé tòròtòrò. Ọmọ ọlọ́mọ ló ṣe sọ lábẹ́ gúndé. Ìpínlẹ̀ Kwara àwọn gan ṣe fẹ́ràn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Do you love him? Láyé rally ń bẹ ní kí Ìgbòho ọmọ wa sọ wá délẹ̀ nísìnyí, ó bójú ọba mú agbára yín ọ̀ka. Ẹ wá rántí òòṣà àdínkù, ẹ wá ní kó wá gbà yín lẹ̀, ẹ sọ Ìgbòho di mẹsáyà. Má bá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí, má ṣe dá wa dá bùkátà wa o. Sunday ọmọ Ìgbòho, Sunday ọmọ Adéníyì o. Èmi náà wá ń dá padà fún yín. Yára gbẹ́rù rẹ o, tètè yára gbẹ́rù rẹ dórí. Ìgbòho ṣà kìí ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ o, ọmọ yára gbẹ́rù rẹ. So àwọn nǹkan tó bá jójúṣe tiwa, ẹ má jẹ́ àfilẹ̀ fẹ́ lòmíì.
Àwọn onísùnmọ̀mí yìí, wọ́n ń gba Niger wọlé sí Kogi, wọlé sí Kwara. Tó bá jẹ́ pé South West ni wọ́n tún wà, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó tún rọrùn díẹ̀ sà. North Central ní Kwara wà. Ètò wo ni yóò wà lẹ́fẹ̀ẹ́ tó bá farapa lójú ogun? Sáà lè gbé wọn lọ sí hospital? Títa bá gbé wọn délé ìwòsàn, ṣé wọn ò lè gbà wọ́n lọ wa? Ṣé wọ́n sọ pé ìjà wọn là ń gbé tí nǹkan fi ṣẹlẹ̀ sí wọn? Kò sẹ́ni tí ń lọ sójú ogun tí ò ní ní medical team. Sáà ti provide ẹ̀ sílẹ̀ sá. Kò sẹ́dà tí ń lọ ojú ogun tí ò ní medical team. Kò sí pé èèyàn kan lọ, èèyàn 50 ó wà lọ sójú ogun, ẹnìkan kò ní farapa ń bẹ̀. Kò síbi tán ti ń ṣe bẹ́ẹ̀. Even kọjá Amẹ́ríkà ló kóyàn lójú ogun, àwọn tí ó farapa wà ń bẹ̀ dáadáa, because Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi, ọ̀tá gan ò sinmi. A ó ní gbàgbọ́ òwe di àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Ẹ̀yin Yorùbá òwe di àmúre, ajínigbé kò tí ì sinmi. Kò dẹ̀ sí sinmi lójú ogun. So torí Ọlọ́run Elédùmarè, mi ò mọ ojú tẹ́ fi wọ ọ̀rọ̀ yìí, mi ò mọ etí tẹ́ fi gbọ́ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi etí ìfẹ́ gbọ́, ẹ fojú ìfẹ́ wò ó. Kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ rí mi nírìí ọ̀tá, kó rí mi nírìí ọmọ ìyá tí kù mọ́ni lásìkò ṣòro. Brother, you don't have problem. Yorùbá are your problem. Ẹ sọ náà ọ̀rọ̀ yín pé ẹ nígbàgbọ́ pé tẹ bá bẹ̀rẹ̀ lónìí, tẹ bá ready lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ó tẹ̀lé irọ́ lẹ́pa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you told me by yourself wípé daddy yín sọ wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ jà, bẹ́ẹ̀ ti ń jagun wájú ni kẹ́ ẹ máa jà tẹ̀yìn. You yourself know, sir, ń pé kò sẹ́ni tó ṣe gbọ́kànlé nínú ọmọ Yorùbá. Àwọn tẹ́jọ dájọ́ pẹ̀ ń lọ lọ́la ìnírí wọn pé. And let me tell you this, ẹ̀mí yín ni gbogbo wa fi ń mí o. Èmi ò lọ rally tí Ìgbòho ọba ti lọ. I will never go, sir. Ẹ̀mí yín, àwọn tẹ́ rò pé wọ́n lágbára yẹn, ẹ̀mí yín ni wọ́n fi ń mí o. In what sense? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa wọ́tẹ̀lé lẹ́yìn ni, ó dùn yọ̀rọ̀ wọn lọ́rùn. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ pé ó lágbájá, ẹ̀wọ̀n yẹn gbàbẹ̀ yẹn, ẹ̀ tàmẹ̀dù làkàṣègbè ẹ̀yẹn lọ sọ yẹn, à wọ́n ti ń jìnnà sígbò à pé à olóyè ẹ̀já jọmọ́ ṣé ó kọ́ bá dìtà bá kọ́ wọ́rìn ni ẹ̀já jọmọ́ lọ ni. Ìgbà yẹn lẹ́ tó máa mọ̀ wípé lẹ́tọ́ mọ̀ pé mi yín wọ́n fi ń mí. Mo fọlọ́ ń búra, ẹ̀mí yín la fi máa ń mì. Ìgbà tá a bẹ́tẹ́ bá lọ sí rally la iléegun tiwa náà máa ń kàn, lágbára wa máa ń le láàmú sí bí ẹni pa ṣẹ́kù síbi kan. We ṣẹ́kù for nowhere, sir. Ogun yìí dẹ̀ ṣe téèyàn máa ń wọ́ ọjà, strategy ni. Ìsọ̀rí ìsọ̀rí làpẹrẹ ní sí. Èèyàn mélòó ló dàbí tọ̀dọ̀ yín sà? Èèyàn mélòó ni ò fowó? Èèyàn mélòó ló fẹ́ fìfẹ́ ọkàn ṣe? Ọ̀pọ̀lọpọ̀ béèrè ni mo ti béèrè tí ń fẹ́ ìdáhùn, tí mo pẹ́ yìí gan ẹ ti wò wípé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tọmọ kékeré sọ. Lóòótọ́ ló nífẹ̀ẹ́ àwọn èèyàn, lóòótọ́ ló fẹ́ gbèjà wọn. Tọrọ wanted list yẹn sá, ẹ fẹ́ lọ pẹ̀pín lórí eléyìí, ẹ fọkànbalẹ̀ lórí ẹ̀. Àwọn tó yẹ kó ṣiṣẹ́ lé lórí ti ṣiṣẹ́ lé lórí already. A gbèsè ayọ̀ láìpẹ́. You are not wanted, you are not a terrorist, you are not a bad person, you only love your people. Bọ̀ láàrin àwọn tẹ́ ẹ fẹ́ràn náà ní ó kórìíra rẹ o. Olóyè Sunday Adéyẹmọ, láàrin àwọn tó fẹ́ràn náà ló kórìíra rẹ o. Láàrin wọn náà ní mú pàṣẹ lẹ o. So ká má ṣiṣẹ́, ká má bọ̀, ká má ṣiṣẹ́ sọ́wọ́ ọ̀tá, ká má ṣeré sọ́wọ́ ọ̀tá. Lágbára Ọlọ́run, ipa ọ̀tá ò ní ká o. So ọ̀rọ̀ ọmọdé ni o, bí yóò so egun yóò so ekókóró o. Ẹ ń bá fẹ́ bú mi sọ pé ká má bú mi, ẹ ń bá fẹ́ ṣépè mi sọ pé ká má ṣépè, ẹni tí ó tún pè mí lọ́dàlẹ̀ pé ká má pè mí lọ́dàlẹ̀ o. But I will always say the truth. Gbogbo àwọn tí ń pariwo yín yẹn, bọ̀dá Sunday, gbogbo wọn kọ́ ló fẹ́ràn yín o. Gbogbo wọn ló fẹ́ make owó lára ẹ̀. Wọ́n bá ti lẹ picture yín mọ́ thumbnail báyìí, Ìgbòho ti ṣe kinní kan o, people will surely watch them. So n ti ń bí ariwo tí wọ́n nìyẹn o. Kì í ṣe pé wọ́n ní kókó kankan tí ó ràn yín lọ́wọ́ tàbí tọ́ yín sọ́nà, because nínú ogun jíjà, ìsọ̀rí ìsọ̀rí ni iṣẹ́ pín sí, ìsọ̀rí ìsọ̀rí ni iṣẹ́ pín sí. Àwọn kan la advanced team tá a sọ yẹn, àwọn kan ló wà into surveillance, àwọn kan máa wà into drones, wọ́n máa fly drone láti wọ̀ tó wò sí níbo làwọn èèyàn wà. Àwọn drone kan bẹ tẹ́ ẹ̀ ní gbọ́ dídún ẹ̀, tẹ́ ẹ̀ ní mọ ibi tó wà, tí yóò sì máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Ó ní drone tán fi ń jagun. Kì í ṣe lè ta fi ń record lágbo lágbo tàbí tá a fi ń ya fíìmù rárá o. Àwọn drone kan wà tán fi ń jagun. Ó máa wà in distance, yọ̀dẹ̀ pick tí bá ń lọlẹ̀. Àwọn sọ́jà ló máa lé lẹ́yìn lọ́wọ́. Well, àkàndọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ ń dọ́gbọ́n fààyè díẹ̀ lẹ̀ o fáwọn èèyàn kọ̀ọ̀kan tó bá fẹ́ pè mí. Nọ́mbà tẹ́ pè sí lélẹ̀: +234, +234 904 àbí +234 915 147 9599, +234 915 147 9599. Ẹ ń bá ní contrary opinion tó wà jẹ́ ní o, ẹ̀já sọ. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, Ìgbòho kọ́ ló ti ń ṣẹlẹ̀. Hello.
99 +234 915.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rìn jìnnà síbi tí ẹ ti ń pè mí yẹn sà.
Mo tiẹ̀ ti pa.
All right, sir.
Mo ti pa wà kókó.
Yes, sir.
Ọlọ́run á bless yín, ẹ̀mí ẹ̀yin náà máa gùn.
Àmín o.
Ṣe rí nígbà kan tẹ wà nínú Yorùbá Nation yẹn gbà yẹn náà, mo tẹ̀sán wá rí clear picture pé you are a very different species láàrin àwọn tí wọ́n wọ́ káàkiri tán táwọn sí Yorùbá Nation gbà, because èmi gan wò pé kí ló ń ṣe máa tán pè láwí kòǹkò yìí náà, tán máa ń lọ sí right, left lẹ́ máa ń gbà. Wọ́n ní the way mo wá farabalẹ̀ ni mo sọ di pé the way tẹ́ fi ń ronú ó yàtọ̀. Omi pé àwọn èèyàn pọ̀ tí wọ́n ń ṣe nǹkan pé nǹkan yẹn right.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí Mr Sunday kan lọ ka Bible wọn dáadáa. David tó ja ogun nínú Bible, gbogbo ogun tó jà, ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run ni o. Àwọn time kan wà tọ́lọ́run á sọ fún pé mọ́ tí ì lọ bá mọ́ tí ì bẹ̀rẹ̀ sí ilé àwọn ẹni tán wá jà ológun yìí.
Má lọ. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní sọ pé ní sùúrù díẹ̀. Ọlọ́run ní sọ pé ìyẹn lẹ́yìn tó lórí ọ̀fẹ́ àti máa gbóhùn Ọlọ́run gan nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ìgbà míì yóò wá sọ pé ó ti tásìkò, yá lọ báyìí.
Ẹ̀hẹ́n, ìgbà mi ò máa lọ ti tásìkò, yá lọ báyìí. Àmọ́ pẹ̀lú bí gbogbo ẹ̀sìn wa ti rí di rúdurùdu yìí tó jẹ́ pé àṣìn Ọlọ́run bíi tàtijọ́, ó ní ò jẹ́ ká mọ̀ pé Ọlọ́run yẹn sì ń bá wa sọ̀rọ̀. Sẹ́rí tó ṣẹlẹ̀ sí máa yẹn ní July 1st yẹn, ọ̀rọ̀ ni Ọlọ́run fi sọ fún. Ọ̀rọ̀ sẹ́rí Chief Sunday Igboho, ó yẹ kó bàbá àkánẹ̀mí ni àbúrò ẹ̀ ni màá bàjá àbẹ́gbẹ́ kó sún mẹ́yìn, kó sún mẹ́yìn pátápátá. Tí ò bá mọ̀, kí Chief Sunday Igboho kó lọ ka ọ̀rọ̀ nípa Awólọ́wọ̀, kó lọ ka ọ̀rọ̀ nípa Awólọ́wọ̀ o. Ọmọ Ògùn State lójú bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n o. Awólọ́wọ̀ gan tún jìnnà o. Justice Sowemimo lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Olóbùrò náà sí judgement 10 years tí wọ́n fún bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn o.
Imprisonment. Bẹ́ẹ̀ ni.
Kékeré tó wá nìyẹn. Ẹ wọ̀rọ̀ June 12 Abíọ́lá. Tí ẹ bá wo àwọn tí wọ́n kó bá máa tán pè lábíọ́lá yẹn, àtẹ̀yìntàn tó wá fi ṣe interim ẹ̀yẹ president, the same state. Àwọn tó tún wá jẹ́ major, àwọn bíi father of Nigeria tó jẹ́ pé wọ́n ti rule rí dáadáa, mi fẹ́ dárúkọ bàbá yẹn, bàbá tó ń pè lọ́bàṣánjọ́ yẹn, àwọn wà lára àwọn ẹni tí wọ́n stand as a stumbling block fún June 12 ní 1993. What are we saying? Yorùbá ò ṣe pọ́n lẹ́nu láò máa yẹn náà ò kì í sọmọdé mọ́ o. Ó yẹ kó jókòó, kó ṣàánú àwọn ọmọ àtìyàwó ẹ̀ o.
Bẹ́ẹ̀ni, God bless you, sir.
Ó láti ṣàánú àwọn ọmọ àtìyàwó ẹ̀. Ẹ jẹ́ wá crown tí mo fẹ́ sọ ń sìn bí mo ṣe fẹ́ sọ. Ṣé ẹ rí bó ṣe wà yẹn? Ó yẹ kó sún mẹ́yìn pátápátá pátápátá, torí pé kí ni ẹni wọn ẹni ọlá ẹ̀ la sì fi ń mí, ọlá ẹ̀ la sì fi ń mí dì sí. Gbogbo àwọn ẹ̀yà tó kù tán sì rí pé wà láìfún yẹn ló jẹ́ kó sì bẹ̀rù Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọlọ́run àdẹ́ẹ̀dẹ́ rẹ̀ sí. Tó bá lọ bọ́ sódì kejì, ọwọ́ ò ní tẹ̀ wọ́n o.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ kí máa yẹ kú o.
Àmín o.
Bọ́ tó bá lọ bọ́ sódì kejì, ẹ máa rí i pé wọ́n á ti wò pé ẹ tó ń gbèjà wọn náà nìyẹn. Ta ló jáde báyìí?
Kò sí.
Ààrẹ Ọ̀nà Kakanfò jáde ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tó mú ẹni kí pẹ̀lú pọ̀nmọ́ aláta káàkiri. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ jáde.
Èmi ò like ẹ o. +234 915 147 147 9599, +234 915 147 9599. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí nìyẹn. Ok, senator in charge àbí ní senatorial district wọn òní Lọlá Ṣírù. Lọlá Ṣírù, ṣé wọ́n ti pè é? Ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Kwara, tẹ́ wà ní senatorial district yẹn, Òkè Ọdẹ, Bàbá Ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣé senator yín ti dá yín lóhùn àbẹ́ ẹ̀ pé kí lẹ dìbò fún? Ẹ dìbò fún kó lọ sójú yín, só ti sójú yín dáadáa? Gbogbo àwọn eléyìí need láti respond, wọ́n ní láti gbé gbèsè. So kó tó kan Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ikú ò ní pa yín o, àìsàn ò ní ṣe ń lọ́jọ́. Èmi náà fẹ́ kẹ́ ra sẹ́yìn díẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ 2021 ń lè da ìyá oníyàá sínú ìrònú. Ẹ̀mí màmá yẹ kó gùn jù bẹ́ẹ̀ yẹn lọ.
Màmá dápé, màmá strong, màmá young. Ìrònú ọmọ ni o ń tọ́ jẹ́ kó tètè yá màmá o. Bàbá fẹ́ rọ lóòótọ́, aṣọ pákọ́ọ́lẹ̀ Ọlọ́run pé bọ́lọ́run bá ṣe fẹ́ ni, bọ́lọ́run ṣe fẹ́ lọ́pọ̀ gbà. Ṣùgbọ́n àwọn nǹkan kan náà máa ń so mọ́ nǹkan kan. You need your family, you need yourself. Ọmọ àtìyàwó wà nílẹ̀. We are not talking of pé nǹkan kan ṣe, no. Mi ìmọ̀ bọ́yẹ láǹfààní àti wo fíìmù Police Story, Police Story tí Jackie Chan ti kó àwọn ọlọ́pàá lọ bá wọn sólè làwọn guys yẹn jà bí tí àwọn náà ń dà lúrú, olè ni wọ́n ń jà. Gbogbo ọlọ́pàá tí Jackie Chan kó lọ pápátá làwọn olè yẹn pa. Ó tún fẹ́ kókù wọn pẹ̀lú wheelbarrow, wọ́n tó bọ́ọ̀mù ẹ̀kú tó rí wọn kó. Trauma yẹn náà fẹ́ pa Jackie Chan nínú movie yẹn, Police Story. Ẹ̀kọ́ tí mo rí mú bẹ̀ ni wípé lóòótọ́ gbogbo ọmọ tákàrà bá kó lọ sọ sínú epo ní máa ń kó bọ̀ o. Ó lè kó mi wà lè rùn, kó mi wà lódìdí. Gbogbo àkàrà tó bá wọnú epo ni ó jáde padà. Ìmí ẹ̀ lè jóná o, ṣùgbọ́n wọ́n jáde padà. So Ọlọ́run má járe, Ọlọ́run má járe, ojú Ọlọ́run ní ṣe wáyé o. Bí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn yẹn níbẹ̀, wọ́n ní lágbájá ló kó wọn lọ. Ìgbòho, má jẹ́ kí èèyàn kankan sọ lẹ́nu. Yọ̀ǹda Yorùbá for now. Jẹ́ kí Yorùbá sort ara wọn out. Sort yourself out. You need freedom. You shouldn't be a wanted because you don't deserve that. Iṣẹ́ rẹ̀ ò jẹ́ mọ́ wanted, ojúṣe rẹ̀ ò jẹ́ mọ́ wanted, ìhùwàsí rẹ̀ ò jẹ́ mọ́ wanted. Nǹkan ẹyọ kan ní tí ọ̀ káàkiri, ìfẹ́ Yorùbá. Ṣé Yorùbá gangan nífẹ̀ẹ́ rẹ̀? I rest my case. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ màmá pé kí lọ́lọ́rọ̀ ó ṣe o. Ẹ̀yin tẹ́ máa sọ fún Ìgbòho, ẹ bá mi, ẹ má fi kún, ẹ dẹ̀ má exaggerate ẹ lójú Ìgbòho. Ẹ sọ bí mo ṣe sọ. Ẹ wá ní mo sọ wípé tó bá bí wọn nínú kan foríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n orin àlọ́ kan wà tá a máa ń pa. Ìyá tìrìn ló délé, ó lóun fẹ́ fọnná, ọmọ ẹran díẹ̀ sẹ́nu, ó ró yòókù má sọ, ó rò pọ̀ máa ná yìí sọ̀rọ̀. Èmi ó wí yìí ná o, èmi ó wí yìí ná o tìrìn, èmi ó wí yìí ná o tìrìn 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 fúrọ̀, èmi ti wí yìí ná o. Ṣé bá ń kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìbànújẹ́ ò ní kàn ọ́. Ọlá ni ọ́, ẹni ọlá ni ọ́, òkè lọ́wọ́ ò ní wálẹ̀ láéláé, ara yóò ní sọ ọmú o, ìdẹ́kun ọ̀tá ò ní bọ́ sí, pàkúté ọ̀tá ò ní bọ́ sí. Jẹ́ kí ìpínlẹ̀ Kwara ó sort ara wọn out. Wọ́n láwọn ò sí lára Yorùbá, ẹ̀já wo, jẹ́ kán sort ara wọn out. Gbogbo àwọn tó ń pe Sunday Igboho, kan pe daddy wọn díẹ̀, kan pe brother wọn, káwọn náà lọ fèsì. Ìgbòho sáà pé méjì, Ìgbòho sì lórí méjì. So Ọlọ́run ṣàánú gbogbo wa. Akadé, jẹ́ kí n máa lọ. Ah, ẹnìkan fẹ́ join mi lórí Facebook ń bí mi kì í rí join o, mi kì í rí join o. Ẹ jẹ́ n wo Mr Karim Jamiu, ẹ jẹ́ n add ẹ̀ ń bo. Couldn't add guest. Mi ò mọ tó dé tẹ̀mí òfin lè add guest o. Ó dàrọ̀ o, òrùn rí lásán o, àní tójú òrùn lójú kó. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ra sticker fún mi, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ó dùn mí díẹ̀ o, ó dùn mí díẹ̀ o, ó dùn mí díẹ̀ o. Ẹ ra sticker fún mi kí n tó máa lọ o. Ẹ ra sticker fún mi o. Bó jẹ́ pé inú ń bí yín pé mò ń sọ̀rọ̀ lórí Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi náà. Wow, Abba Father, ẹ̀yin náà tún ní again. Ọdẹ lẹ́ẹ̀kẹta tẹ máa ra sticker fún mi lónìí nìkan. God bless you, sir. Mi ní wáyé tí o. God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. Ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní bàjẹ́ o, kò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa ní Kwara, ọ̀rọ̀ rẹ o. Ṣe rí, we all love you, we all sympathize with you. Àwọn ìgbésẹ̀ kan ní kẹ́ kọ́kọ́ gbé sà, kẹ́ kọ́kọ́ gbé mọ̀. Gbogbo ẹ̀yin èèyàn tán ẹ ti kúrò nílùú yìí, ẹ sara yín jọ, ẹ lọ sí governor's office, ẹ wá placard lọ́wọ́, ẹ pe gómìnà, gómìnà wá sympathize pẹ̀lú yín. No, ó lè die down síbẹ̀ yẹn o, ó lè tutù síbẹ̀ yẹn. Ìjọba lè má gbégbèsè kan kankan mọ́ lẹ́yìn ìgbà yẹn. Wọn aláwọn wọn máa pẹ̀tù sí lọ́kàn náà ní kẹ́ ẹ ní sùúrù. Ṣé sùúrù lẹ fẹ́ jẹ? Sùúrù lẹ fi gbélé ayé yín, sùúrù lẹ fi sùn, sùúrù níbi okòwò tí, sùúrù ní ibùgbé tiyín. Àbí gọ́ọ̀mẹ̀ntì Kwara sọ pé òun fẹ́ kọ́lé fún yín síbì kan ni? Dandan ní kẹ́ padà sínú ìlú yín. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe ní attack yín mọ́? Government can do it. Tó bá jẹ́ mi ní governor Kwara, Ó yẹ kí ọ̀rọ̀ yìí ó jáde ju bó ṣe jáde lọ. Governor should go and meet Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí wọ́n fún àwọn ìlú yẹn ní battalion kan, fún wọn ní sójà kan, fún wọn ní military police, àwọn mobile police láti protect àwọn ìlú yẹn for some times. Yeah, that is the only solution. It is government duty. Ẹ̀yin èèyàn ìlú wọ̀nyí lẹ lè lọ bá governor bẹ́ẹ̀. Ẹ lọ pariwo fún governor bẹ́ẹ̀. Ẹ fẹ́ padà, ẹ sọ pé ẹ fẹ́ padà sílé, because àwọn gómìnà yẹn kò sílè tó fẹ́ràn wa nu wọn o. Wọ́n ń pretend ni o, wọ́n ń pretend ni o. Bọ́n ṣe wá tán ti sympathize yẹn ní táwọn governor, táwọn olóṣèlú mọ̀ nìkan báyàn sympathize. Ayé ò ní sympathize àbúrò pẹ̀lú yín o. Wọn ní wá fọ́ mú ilé jìká, wọ́n wá sympathize nísìnyí. Gbogbo àwọn géńdé tó lulẹ̀ yẹn, ọkọ ìyàwó ń bẹ́nu wọn, bàbá ọmọ ń bẹ́nu wọn. Ta ló represent bàbá wọn? Ta ló represent bàbá fáwọn ọmọ yẹn? Ta ló represent ọkọ fáwọn ìyàwó yẹn? Ta ló represent ọmọ fáwọn òbí yẹn? A fẹ́ condolence visit látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kankan, a fẹ́ action. So ẹ lọ, ojúṣe yín ni o. Kò sẹ́ni tó máa bá ń ṣe o. Kò sí lúmì tí ó bá ń ṣe. Àwọn èèyàn lọ́rin ò ní bá ń ṣe torí pé kọ̀ọ̀kan wọn. Yorùbá ní òkú tí kì í ṣe tẹni kọjọ́ tọ̀fọ̀. Yàrá pé ẹnìkan kú mẹ́, ìyá Ọlọ́run forí jì o, but àwọn tó súnmọ́ wọn ti sunkún sunkún, ojú ó ti fẹ́ wú. Ń mọ bá júwe júwe tó sọ pé mi mọ̀, but èèyàn ní sá, Ọlọ́run forí jì. Bó bá tún sọ̀rọ̀ pọ̀ jù, wá ní kí lọ́kàn ń bẹ̀ gan. Gbogbo awálé ayé, gbogbo ọ̀lọ́ ni. Béèyàn ọba kú kọ́ fọ́ọ̀rọ̀ rí kú. Ìsìn kan wá fìbọn dẹ́mi èèyàn légbodò gẹ́gẹ́ bí n tá a gbọ́ allegedly. Kò pẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì wá gbàbọ́n lọ́wọ́ àwọn vigilante náà, wá attack wọn náà, pa gbogbo àwọn security, àwọn tó ń bójútó lù. N tẹ́ máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì ni pé ẹ fẹ́ padà sílé yín. Governor ọjọ́ kò jẹ́ governor lórí ẹranko, kò jẹ́ governor lórí màálù, orí èèyàn ló ní. Kò jẹ́ governor lórí building, orí àwọn èèyàn ló ní, torí tí wọ́n bá fẹ́ wábò, kì í ṣe building ló ń dìbò fún wọn. So tẹ́ bá lè mú yẹn sàbí ògùn, tẹ́ bá lè gbìyànjú ẹ, ẹ lè ẹ lọ, ẹ kóra yín lọ́pọ̀ yanturu, ẹ lọ dó síwájú governor's office. Ẹ má lọ ní tùbí nùbí o, as in pé bọ́yẹ fẹ́ lọ dialogue. No, don't go to go and dialogue. Gbogbo yín tẹ ní fóònù, ẹ open ẹ, ẹ ṣe live kí gbogbo ayé ó rí pé wà wájú governor's office. In fact gan, ẹ lè ṣe ní hungry strike, kẹ́ ẹ dúró síwájú governor's office, kẹ́ ẹ ṣe pé ẹ̀ ní kú òun bẹ́ẹ̀ títí governor bá jáde sí, tán bá address yín, tán bá fún yín ní solution. That is the only way out. It is government duty, not an individual duty. Ìbànújẹ́ ò ní kàn wá o. Ìtòlè tó ti kàn wá kò ní jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. We love you, we sympathize with you. A dẹ̀ gbàdúrà wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ní fi kún, but n tẹ́ fi dàjòjì nílẹ̀ yín, ẹ ní láti gbé ìgbésẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ló lè ṣe, because ẹ bá ti kúrò ńbẹ̀ nísìnyí, tí ìrí bá ti ṣẹ̀bú ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, as in tóṣù kan bá fi rí kọjá lórí ẹ̀, àti padà sínú ìlú yẹn yóò nira o. Ọlọ́run kọ́ yín o, Ọlọ́run ràn yín lọ́wọ́. God bless you all. I love you all. Àti lórí Facebook àti lórí YouTube, mi ní wáyé tí o, ẹ̀yin náà ní wàmí tí o, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rà. Ẹ bá mi kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. We need him, we love him, we want to see him till he grow toothless. Teethless àbí toothless? Ẹ̀yin grammarian, Ọlọ́run àwọn méjèèjì náà ni. He go toothless. A fẹ́ rí títí tí eyín òfin ní símọ́ lẹ́nu ẹ̀, that will be seen as living legend, as an hero. He has done it already, an hero, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ gbọ́dọ̀ fọgbọ́n sí. God bless you all. Ó dàbọ̀, òun ayọ̀ lásán o. Ẹni tó bú mi, ẹ ṣé o. Ẹni tó ṣépè fún mi, ẹ ṣé o. Ẹni tó yìn mi, ẹ ṣé. Ẹni tó kí mi, ẹ ṣé. God bless you all. Níwà kankan tìǹú yín o. Òun rè lásán o. Bye bye.